Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba mi, ọba akọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run ọba mi tó dá ọ̀rọ̀, tó sì jẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ ló sì dá ohun gbogbo. Èmi ṣèbọn Ọlọ́run ọba mi, ọba tó dá mi, tó mọ mi, tó tún wá mọ mi, tó tún mọ̀ mi, tó tún wá mọ mi mọ kádàrá tèmi. Ọlọ́run ọba mi tó dá ìgbà yìí, tó sì ní tó ìgbà yìí o, ìwọ máa jẹ́gbẹ́ òjò. Ó tún wá fi bẹ́ẹ̀, ó tún wá dá ìgbà kó ní tó ìwọ ìgbà yìí, ìwọ máa jẹ́ ìgbà ẹ̀rùn. Ó tún wá fi bẹ́ẹ̀, ó tún wá dá ìgbà kó ní tó ìwọ ìgbà yìí o, ìgbà ooru ni kó máa jẹ́. Ó tún fi bẹ́ẹ̀, ó tún dá àwọn àgbà kó ní tó ìgbà òtútù ní kí ìwọ máa wáyé tiẹ̀, kó máa jẹ́ tiẹ̀. Ìbàlọ́wọ́ Ọlọ́run ọba mi, ọba tó dá ìgbà ní ìgbà dé ìgbà náà, ló sì fi ìgbà sínú ìgbà, tó tún wọ́n mú ìgbà jáde kúrò nínú ìgbà, tó tún wọ́n fi ìgbà rú àwọn onígbà lójú láti mọ̀mọ́ bí wọ́n ṣe máa lò gbá wọn.
Alábàbí ọlá ayé fújì mi tún dé ọba orin.
Wọn ò mọ bí wọ́n ṣe pe orúkọ Olódùmarè lọ́jọ́ tòní.
Ìgbà yìí dá, ó máa dùn.
Torí bí àwọn kan wà tí wọ́n wá di orúkọ Olódùmarè, bẹ́ẹ̀ ni wọn ò sì rí di Olódùmarè. Ló wọ́n dàtàn fi pe orúkọ Olódùmarè ní pé ẹgbàágbèje òun lórúkọ ọ̀gá ògo.
Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́.
Bẹ́ẹ̀ bá rí wa báyìí, ẹ ti mọ̀ wípé á nǹkan kankan ló gbólúbọ̀mọ̀ ẹ̀ mọ́ wá sórí afẹ́fẹ́.
Àwọn akẹ́kọ̀ọ́ ayé ìlànà wọn ló gbà.
Olúwàbùnmi Emmanuel lórúkọ tí mò ń jẹ́, Mákànjọ́lá ń bàbá tóbi mi lọ́mọ.
Alábàá ń bí aláìdè o.
Èmi gangan náà ní ẹfúnra pìrìsẹ́ńtà yín. Ọ̀dọ́mọdékùnrin tí wọ́n ń kọmu ní ẹ̀ tí ò kọmu ní ara rẹ̀ wọ́n kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà ọ̀rọ̀. Èmi gangan ní ọkùnrin 13 nínú kápẹ̀dé tó yáàyè tó mọ́gbọ́n lọ́wọ́. Ọkùnrin takuntakun tó ń dẹ̀rù bara rẹ̀ níyẹ̀wò.
Láyé fi tẹ̀lé wọn dájúdájú.
Èyí tá a ṣe wá sórí ètò lásìkò yìí,
Gbogbo ẹni ọlọ́wọ́ bá bá wá ṣèpà fún.
òun náà ni nítorí ìgbà yìí, àsìkò yìí gangan tá a wà ní.
Lọ́lá Ọlọ́run bá ń wá mi. Ìgbà yìí dá.
Torí pé ọ̀rọ̀ ìwé mímọ́ ni kó dáa ká máa ka iye ọjọ́ orí wa, ká sì máa fi ọkàn wa sí ipa ọgbọ́n ní ìwé mímọ́ wí.
Jẹ́ fún wa.
Onírúurú ohun gbogbo náà nígbà tí àsìkò wà fún lábẹ́ ọ̀run.
Bàbá mi àìjẹ́.
Ṣùgbọ́n ìgbà tá a wà lásìkò tá a ń lò lọ́wọ́lọ́wọ́ yìí gangan, ìyá wa olóríire Aya Adékúnlé gangan ló sọjọ́ ìbí lásìkò tá a wà yìí. Òun gangan náà ló fi bẹ́ẹ̀ tó gbé mi wá sórí afẹ́fẹ́ lásìkò tá a wà yìí o. Mrs. Eunice Sọlá, àyájọ́ nílùú Ìfira Àkókò gangan ló sọjọ́ ìbí lásìkò yìí. Òun lèmi Olúbùnmi ìbọn ọmọ mọ́kànjú ọlẹ́fúnra pìrìsẹ́ńtà fífi bẹ́ẹ̀ tí mo fi wá wá sórí afẹ́fẹ́. Ẹ bá a bá kúkú fi bẹ́ẹ̀ tá a bá wá sórí afẹ́fẹ́, tá a bá wá kí pé happy birthday to you, kò mọ̀ léèwọ̀ rárá.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ kọ́ máa padà bá tọrọ jẹ́ o. Ìgbà tó ń tọ́ fún gbogbo wa báyìí.
Ìgbà yìí gangan, ìgbà rere tó ti yíkàn yìí yìí á yíkàn yìí dọjọ́ alẹ́ ni, ẹ bá mi sàmí ẹ.
Gbogbo wa la ó máa wà pẹ̀lú owó lọ́wọ́.
Ìgbà yìí lọ́sẹ̀ Èdùmàrè mo ní yóò bá ìkálẹ̀, mo ní kẹ́ ẹ bá mi sàmí ẹ.
Wọ́n mọ̀ fi tó lé ayé jọba bẹ́ẹ̀ rí.
Ìgbà yìí gangan á tù yín lára, á tù lé yín lára, á tù ọkọ yín lára, á tù ọmọ yín lára.
Alábàbí ọlá ayé fújì mi tún dé ọba orin.
Irú àsìkò yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi aláwọ̀ àràbí, ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere ni.
Ọlọ́run má bàbá yìí jẹ́.
Torí bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó yáàyè tí wọ́n ń mórí ẹni wú, ọ̀kan gbòógì ní Mrs. Eunice Ṣọlá Ayájọm nílùú Ìfira Àkókò jẹ́.
Má dùn, ó má dùn, ó ládùn.
Èmi á sì ẹ̀ mọ̀ pé wọ́n ní aya ọba lọ́la.
Bàbá yìí jẹ́ fún wa.
Ìyá Àdùkẹ́ mi ọ̀wọ́n.
Ìgbà mẹ́ta.
Ìyá Adédoyin tí ń jẹ́ Victor mi lókèrè lọ́hùn-ún. Ẹ̀yà kì í lórí.
Ètò yìí pé happy birthday to you, ìgbà ọdún ọdún kan ní láṣẹ Èdùmàrè.
Tètè bọ̀ wálé. Alábàbí olúwayé fújì.
Kẹ́ ẹ gbọ́ gbogbogbò báwọn ará ọjọ́ ń ṣe ń gbò. Ìbí ní kẹ́ ẹ tọ́tọ́tọ́tọ́ báwọn ará ọjọ́ ń ṣe ń tọ̀. Ẹ ní mọ̀ bànújẹ́, bẹ́ẹ̀ sì ní ẹ ní mọ̀ ìkorò.
Ọlọ́run má bàbá yìí jẹ́ fún wa.
Ọlọ́run ní ba ìgbà yìí jẹ́ fún yín, mo ní kẹ́ ẹ bá mi sàmí ẹ.
Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́.
Ìgbà òwúrọ̀ yín, ìgbà ọ̀sán yín, ìgbà àṣálẹ́ yín.
Ìláyé Elédùmarè má ṣe bàbá jẹ́ fún gbogbo wa.
Ẹ ní tàràkà kẹ́ ẹ tó jẹun. Mrs Eunice Olúṣọlá mi ọ̀wọ́n, aya ọ̀jọ̀mú nílùú Ìfira Àkókò. Àwọn ọ̀gá náà sọjọ́ ìbí tí wọ́n fi bẹ́ẹ̀ tí wọ́n gbé wa wá sórí afẹ́fẹ́. Adékúnlé Adédọ̀yìn ìyún ọmọ yín lọ́hùn lókè lọ́hùn gẹ́gẹ́ lónìí tó ẹ fúnra pìrìsẹ́ńtà bá mi kí ìyá mi ọ̀wọ́n. Bẹ́ẹ̀ làdùkẹ́ àdé náà ń pariwo wípé á ẹ fura sọ̀rọ̀ wà nípa mi kí ìyá mi lórí afẹ́fẹ́ ni. Wọ́n ò pé tó àti gbé bàálù lórí afẹ́fẹ́ kọ́ ni ìṣòro mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá wo ètò lásìkò yìí.
Gbogbo ẹni ọlọ́wọ́ bá.
Ẹ bá mi ṣàdúrà fún ìyá wa olóríire Mrs Eunice
Àyẹ̀ lọ́lá Elédùmarè lọ́lá Ọlọ́run ọba ńlá.
Sọlá. Àfíjú oníṣòwò kẹ́tìrà ní àwọn èèwọ̀n yìí mọ̀mọ́ ń dá iná gan.
Ọ̀la ni ọ̀rọ̀ yìí.
Bí tọ́kì lájẹ ni, bí chicken lájẹ ni, wàhálà ìbòsí ẹ̀jẹ̀ ìta adìẹ gan lábẹ́ àti ìmọ̀ báyìí. Kẹ́mi mọ̀ wípé nǹkan gbé nǹkan yanu aláàárẹ̀ òfin ẹ̀yẹ gbé nǹkan yanu.
Olúwa mọ ìgbà.
Torí pé wọ́n máa wọ olóríire gẹ́gẹ́ lọ́sọjọ́ ìbí lásìkò tá a wà yìí. Mrs Eunice Olúṣọlá aya Adékúnlé ìyún aya Ọbalọ́la nílùú Ìfira Àkókò. Ìyẹn tí wọ́n tẹ̀ ẹ́ pa sí ìlú Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ alágàdá. Èmi tí wọ́n ti ń fi òsì lò pẹ́ fọ̀n gángan nìyá wa gángan wà báyìí. Bóyá dùn láti wá lọ ṣe patí wa ẹni àti ìmọ̀. Ìyẹn gan ni wọn ò tí ì wá sọ fún mi.
Mo ṣàmì mo mú bájú. Gbogbo àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ kan.
Gbẹ́mi Olúbùnmi ìmọ̀ ọmọ mọ́kẹ́jọ ọláìfúnra pìrìsẹ́ńtà ń kí lórí agbágbé lásìkò yìí wípé happy birthday to you, ìgbà ọdún ọdún kan ní láṣẹ̀dùn.
Lọ́lá Ọlọ́run ọba.
Ìgbà ìyá dùn, ìgbà ìyá dùn, ìgbà ìyá dùn mọ́ yín, yóò sì dùn mọ́ yín dídí dájọ́ alẹ́ ní kẹ́ ẹ bá mi sàmì ẹ̀.
Fún wa.
Ìgbà yìí ò ní bàjẹ́ fún yín láṣẹ Èdùmàrè, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí i.
Ìgbà yìí dá, ó máa dùn, ó máa dùn, ọ̀la ni. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàbá yìí jẹ́ fún wa.
Bí mo ṣe ń ṣètò lọ́nà lọ̀rẹ́ mi kan náà wọlé agbára wá. Èèyàn Olúwa ṣe omi ọ̀wọ́n.
Ìgbà yìí dá, ó máa dùn.
Ọmọ bá mi Olúwa dá mi láre.
Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàbá yìí jẹ́ fún wa.
Gbogbo ìgbà náà máa ń sọ wípé ìyá Àdùkẹ́, ìyá Adóyin, àwọn ò ní gbàgbé kúkúrú tẹ̀ fáwọn jẹ. Ẹ̀rí mi ìbẹ̀rù oúnjẹ gẹ púpọ̀ kan tí ń ṣẹ́jú sí mi pé ìgbà wo láwàá lọ bá ìyá Adédoyin báyìí tá lọ bá Mrs Eunice Olúṣọlá aya Adékúnlé pé happy birthday to you. Àmọ́ sáwọn náà ní ká máa kí wípé happy birthday to you o. Ọ̀jẹ̀ lórúkọ gbogbo àwa èèyàn tá a jọ wà ní yàrá agbára.
Ọ̀la ni ọ̀rọ̀ ni Ọlọ́run má bàbá yìí.
Pírẹ́sì àjọ wà ní yàrá agbára ni. Olúwa dá mi láre, Olúwa ṣeun, àjọ wà ní yàrá agbára ni. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúbùnmi Emmanuel ọmọ Mákànjú Ọláìfúra pìrìsẹ́ńtà.
Gbogbo àpáta là ń kì í lónìí wípé ìgbà ọdún ọdún kan ní ìgbà yìí á tù wá lára.
Ìgbà mẹ́ta ní tàgẹ́rẹ́.
Mọ́mí Eunice, ẹ̀ máa jógẹ̀ kẹ́ ẹ̀ tún máa jógẹ̀ kẹ́ ẹ̀ máa jógẹ̀ sùn. Happy birthday to you.
Èrò tí ń rọ́kọ tí ń rọ́jò tètè mọ́.